Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video.
Ó rí orúnkún ẹ̀wọ́ jẹrà, ọpẹ́lọpẹ́ filter. Ẹ̀yin ò mọ tornado ẹ̀ mẹ́nu ìṣó. Ẹ̀yin ò mọ ẹni tó ta, ẹ̀yin ò mọ ẹni tí bàbá ọmọ ẹ̀ wà lóṣòdì tó lè àkúrọ́ fún wa pé Lizzy Anjorin ló dóhun lóyún. Ẹ̀yin ò mọ, ẹ̀ mọ̀yàn, ẹ̀ mọ̀yàn. Ìṣòwò ló fohùn ránṣẹ́. Ìṣó ó fohùn ránṣẹ́ lẹ́yìn tán dáwó fún ẹ. Owó yẹn náà lè fi ra wig. Ó dẹ̀ wá fáyìn o, ó ti wá fáyìn pa. Owó ti wà lọ́wọ́ ẹ̀ gan. Ìṣó jigbijigbi owó, ah, owó jigbiji, kí ló ń ṣe yín? Ìṣó jigbijigbi owó ojú àlá, ọmọjogún ẹkùn FC. Ah ah, ó tiẹ̀ wá ṣàánú àwọn tó dáwó fún ẹ. Ẹ̀ẹ́, ó ti arrive gan o. Ìṣó ọmọ ti lọ. Ẹ mọ́lé tó kọ́ fún ni, ilé alájà 30 tí ò ṣe fi bọ́mọdé ṣeré. Arúgbó gan ò gbọ́dọ̀ tẹ́rí sí. Ẹ̀ẹ́, ó ga o. Ìṣó, ọwọ́ ẹ ti ràn o. Èmi ò mọ̀ pé ṣé bára wà lucrative bẹ́ẹ̀ yẹn. Wàá dẹ̀ ti rẹ́ mi tán. Èmi ò mọ̀, èmi ò mọ̀. Manager, wá fún mi ní details gbé body àti oníyẹ̀yẹ́ Yínká yẹn, fún mi ní details wọn. Àsìkò tí tó tọwọ́ máa bà wọ́n. Èmi ò mọ̀. Ìṣó, wàá ti já mi tán. Owó ṣìkìṣìkì máa mì. Ọwọ́ ọ̀ṣọ́ ti bá gan o. Wig tó wà lórí ẹ̀yẹn, ₦10 million ni.
Àwọn ìyá olówó ilẹ̀ yìí nìyẹn.
Ẹ́ ẹ́.
Màmá olówó ilẹ̀ yìí.
Ìyẹn nìṣó. Kò máa pẹ́ da fún yàn o.
A fi wig kan ránṣẹ́ sókè dé.
A fi wig ránṣẹ́ sókè tó ń ta ọ̀dà. Oògùn ọ̀tẹ̀ tó wá tún ló wá ló gbogbo. Wọ́n ló gbògbó, ìwọ ògbọ́n tán ló gbògbó.
Bẹ́ẹ̀ ni, gbogbo poverty.
Ògo pọ́ ọwọ́ ẹ̀ ti ràn o. Ìṣó, wà á ti já mi tán. Èmi ò mọ̀ pé ó wà nínú iṣẹ́ bára. Èmi ò mọ̀ pé bára wà lucrative. Wà á ti já mi tán. Owó jigbijigbi ṣìkìṣìkì máa mì. Wig tó wà lórí ẹ̀ gan, Bísí ò tí ì rírú ẹ̀ lò. Bísí kẹ̀, wọ́n bí yàrá ya Bísí dà. Ẹ́ èmi Sun Nation, ẹ̀yin náà dáwó. Wọ́n ti wá advance sí yìí o. Wọ́n ti láwọn ò fẹ́ pillow o. Wọ́n ti láwọn ò fẹ́ pillow o. Owó náà fẹ́ o fún birthday o. Owó náà fẹ́ o. Ẹjẹ́ agbádùn ẹ̀ sábọ̀dọ̀. Owó jígbíjí owó. Yínká arọ kéṣe ibẹ̀ ní bó ṣe rí bí ọ̀dùn kan. Owó owó ọlámipọ̀ sẹ́lẹ̀ṣin méjì, 2 million ní wig orí ẹnu ìṣó yẹn. Ó wà mọ̀wọ́ tó pa mí lẹ́rìn jù. Lórí burúkú làwọn ọmọ yẹn sẹ́. Ìkan lo wig, ìkan ní ká wá dáwó. Wọn ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́. Nígbà tí mò ń sọ fáwọn èèyàn pé irunkúnrin wọn ó pọ̀ ju income wọn lọ, ṣé mi ò wá jàre yín? Àdótòṣì akíkanjú ọmọ jogún ẹpọ̀n. Ṣé mi ò sọ fún yín? Ẹ ọmọ òun mi bà, ọmọ òun mi bà. Èmi sọ fún yín jọ yẹn, party tó ń lọ yìí, wọn ò ní income, wọn ò níṣẹ́ lọ́wọ́. Ẹ dáwọ́ owó birthday là ń wá fún ṣòbá yìí o. Yínká arúgbó ẹtù, ẹ kì í gbàgbé nickname. Ẹ já gbádùn Ẹsábọ́ọ̀dù díẹ̀ sí. Ẹsábọ́ọ̀dù, kí ló ṣẹlẹ̀ jàre? Mo kàn ní kí n yà ní junction yẹn ni o. Ńgbà tán sọ wípé, ah, fóònù mi ti fẹ́ kú. Ńgbà tán sọ wípé Ẹnu ìṣó sọ pé lọ́dún yìí o, òun ò fẹ́ tropilo, owó lòun fẹ́ o. Ó tún wá gbé code síta tá a máa fi send owó. Ó dà, àwa tí a ń ṣe transfer lórí fóònù ńkọ́? Báwo la yẹ máa send owó sádò tòṣì? Báwo la yẹ fẹ́ send ẹ̀, manager?
Wọ́n á lo teller báńkì.
A máa ṣẹ̀wọ́nú báǹkì lọ ni.
Àátò gan ni.
Tó ra fẹ́ fún yàn lówó birthday.
Àátò báńkì ni wọ́n rí.
Ah, ó ga o. Arúgbó ẹ̀tù ni owó ìgbéyàwó against next year. Àìrọ́ tẹ́ ẹ̀ bá dáwọ́ birthday bí apá wọn kú o. Ẹ̀dùn náà, nígbà tí wọ́n bá sọ pé billionaire ní kinní kan, tẹ́ ẹ̀dẹ̀ tí wọ́n á ń tọrọ bára, ṣé bẹ́ẹ̀ sọ fún wa pé billionaire àbí ṣé ojú oorun ní gbogbo kinní yẹn? Ẹ̀já gbádùn Esabod. Esabod wá gbọ́rọ̀ ṣọ̀gbọ́n ló lọ fún àwọn ìyá láya mi tí n bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, inú àwọn àdó tó ṣìgbọ́n á dùn.
Fún ẹ òkú ẹ máa kó ẹ lórí social media.
Ó ṣe, mo dẹ̀ like bó ṣe fẹ́ kọ́ mi. Ó ṣe gan. Ẹ̀sà infection, ẹ̀sà olórí burúkú, ẹ̀sà oko rọ́bà. Àwọn tó yẹ kó lọ ìgbà yẹ kọ̀ọ̀kan náà ní gbogbo yín.
Mo ní kó yé dárúkọ mi mọ́, wọ́n sọ pé kí n kọ́kọ́ dárúkọ.
Àbúlórí burúkú ní ìyá aláya ẹ̀ ni. Ṣebí monetization ni wọ́n fi ń jẹun? Kẹ́ẹ̀dẹ̀ bá tèèyàn jẹ́ lórí Gistlover. Gbogbo iṣẹ́ yín ti ṣé mo kọ́kọ́ wá fún ẹ? Ìwọ ló kọ́kọ́ wá fún mi náà. Ìwọ ló kọ́kọ́ wá fún mi. Orí ẹ̀ dẹ̀ jáwó. Mo sọ fún ẹ, ẹ̀mí àfẹ́ ẹ̀ bọ́. Ṣé kí n fi ẹ̀lẹ̀ kó lọ mẹ́lòmíì ni? Àbó ti bẹ̀rẹ̀ iṣẹ́? Esabod is hermaphrodite. Èèyàn kan sọ pé, "Are you sure Esabod is a woman or man?" Ẹ rí pé ó jọ wèrè ní tẹsẹ̀tẹsẹ̀. Tẹ bá wo ibi ẹ̀yìn ẹsẹ̀, ó jọkùnrin. Tẹ bá wo dáadáa, ẹ rí bórí ẹ ṣe rí náà. Esabod tó ẹ pé ibi títí ẹ bàjẹ́ dé, àwọn ọ̀yá ẹ ibi ibi iná gbé wálé, ọmọ náà rì mọ́lẹ̀. Ọlọ́run àlátẹ̀ látọ̀run wáyé ni. Ẹ̀sà olórí burúkú. Ṣe bẹ́ẹ̀ gbọ́ kí ló sọ pé ó ṣẹlẹ̀ sáyé àwọn ọmọ òun? Kí lè Esabod sọ pé ó ṣẹlẹ̀? Ẹ̀yin ará Instagram tẹ̀sẹ̀ ń wọlé, Esabod ní ayé àwọn ọmọ òun ti bàjẹ́. Esabod máa fún ẹ jẹ́ ǹsìn jẹ́ ń gbọ́ tán.
Dákẹ́, ṣọ̀pọ̀nà ló máa pa ẹ́.
Ṣọ̀pọ̀nà ló máa pa Tina Ògúnbàwò pẹ̀lú gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Ṣọ̀pọ̀nà ló máa pa gbogbo ọmọ ẹ̀. Esabod, ṣọ̀pọ̀nà ló máa pa gbogbo àwọn tó ń gbádùn fún ẹ. Ṣọ̀pọ̀nà ló máa pa wọ́n tọmọtọmọ wọn, gbogbo ẹni tó ń gbádùn fún ẹ. Ṣọ̀pọ̀nà ló máa pa gbogbo àwọn tó ń listen sí ẹ, tó dẹ̀ ń believe ẹ. Àwọn tó ń listen sí ẹ tí wọ́n believe ẹ kọ́ ni mò ń bá sọ̀rọ̀ o. Àwọn tó ń listen sí ẹ tó ń believe ẹ, ṣọ̀pọ̀nà ló máa pa wọ́n tọmọtọmọ. Esabod, Ògùn lákàyé ló máa fẹ́ràn ẹ yílẹ̀ tọmọtọmọ ẹ. Ayé á bàjẹ́ jù báyìí lọ. Olórí burúkú, ebi á túbọ̀ pa ẹ́. Olórí burúkú, awáyé má ṣe rere. Ṣebí etí kìlọ̀ lórí ẹ kó tó bẹ̀rẹ̀ ṣòfin mi. Olórí burúkú, olórí fúyẹ́, orí bí orí awó dédé, aláyé bàjẹ́, orí gan, orí ganta, ó burẹ́wà, ó burẹ́wà tayétayé. Olórí burúkú ṣẹnu pò, olórí burúkú ṣẹnu bí ipò arọ. Awáyé má ṣe rere. Ó ṣe wájú orí bí ẹni bí ẹni bí ẹni bí ẹni tá bí ẹni tó tẹ́ abọ́gbọbẹ̀. Ó bàjẹ́ fún ẹ gan ni, Esabod. Ó bàjẹ́ fún ẹ. Orí ní o ò lẹ́wà, o ò níwà, o ò láyé. Ọmọ aráyé ò kí ẹ. Congratulation. Ayé ẹ wá dàbí náà micra àbàdàn. Bí tẹ̀gbẹ́ òfò, bí tẹ̀gbẹ́ ọ̀tún òfò, tòsí afọ́. Ìwọ awáyé má ṣe rere. Ṣọ̀pọ̀nà ló máa pa ẹ́, ló máa pa tí náà kú bá wò. Á pa àkọ́bí, á pa àbígbẹ̀yìn ẹ, á pa mí dù. Ìwọ̀nba àwọn tó ti kú sáyé tó wọnú àwọn ọmọ ìṣọ̀pọ̀nà á pa wọ́n. Lórí burúkú, awáyé má ṣe rere. Ó dàbí gúnugún, aṣọ orí kò sógo, ó wáyé kò ráyé wá. Olórí burúkú, ilé onídùn ni bàbá òun fún pẹ́ẹ́pẹ́ ẹ̀sà ìdun ní ẹ́. Ìjọ tó ti dáyé orí blọ́ọ̀kù mọ́lẹ̀. Awáyé má ṣe rere. Ó kọ́ ṣáláńgá, olóòkọ́ bọ́ọ̀hò bọ́ọ̀hò tó lórí burúkú ẹ kọ́ ibi táyé ẹ fẹ́ lìdè, bọ́ọ̀hò tún ṣiṣẹ́ ẹ, kò sí nǹkan kan tó ṣiṣẹ́ nínú ayé ẹ. Olè ọ̀lẹ, ẹ̀sà jálégálé, ẹ̀sà fọ́léfọ́lé, ẹ̀sà gírẹ́ńjà. Ṣé mi mo bá yé àwọn ọmọ ẹ jẹ́? Èmi ni John Thomas tí wà tán ọmọ ẹjọ́ lọ píndó tó lọ pokùnso sí yín lọ́rùn. Ìwọ lórí burúkú játijàti, awáyé má ṣe rere. Ó dàbí ẹnu ṣòkòtò wèrè jálajàla. Ayé ẹ wá gíràn bí irun wèrè. Olórí burúkú, àwa máa rẹ òbò mọ́lẹ̀, á máa rẹ òbò mọ́lẹ̀.
Àṣìlẹ̀ ayé wá. Èmi ò mọ tó ń dóṣe láyé o. Àwọn mate yẹ at 50 50 ní ẹ̀ náà. O tí 50, o tí 60, 50 ṣì ní ẹ̀. Kókó rí burúkú ló lò ṣì. Ó tarúgbó gbódò, ó tọ ọmọ kékeré darúgbó ọ̀sán gangan torí báárà kọ́ lè máa polórí burúkú ní màmá. Òun náà fẹ́ máa sọ pé òun màmá èèyàn kó lè máa jẹun. Ìwọ lórí burúkú ọtẹ́ pé àkọ́dá ayé ẹ ibi ni, ìgbẹ̀yìn ẹ ibi ni. Ó ti fàárọ̀ ṣòfò, ó fọ̀sán ṣẹ̀sìn, ọwọ́ ọ̀rọ̀ lẹ́málẹ́ tó wà ìkóṣù ọ̀fun ẹ. Lórí burúkú olóṣì wọ́tán ti lò onídòkúdò olè. London máa ń dùn gan nígbà táwọn ń jálé ńgbà yẹn. London á dùn gbà tó lè ṣiṣẹ́, àfi kó o máa jalè. Olórí burúkú yẹ fóyèkẹ́ gbà tó délé abọ́dẹrìn ó ba bẹ̀ jẹ́ ni. Olórí burúkú yẹ orò náà fi lè lọ. Àwáyé má ṣe rere. Ibi tí yẹ ti ń ṣorí burúkú kiri náà ti yọ̀tẹ́nú òbò ìyá ẹ̀ níyẹ́ ẹ fi yarọ kú. Ẹ̀sà handicap, olórí burúkú amúnibúni bí ẹran ọ̀bí yẹ. Olówó ẹ̀ fọ́ lójú ọ̀tún náà fọ́ lọ́sì. Ìyá ẹ̀ yarọ, ìwọ náà gé lápá. Irú ròǹbòrùn kí ni ìyàtọ̀ yín? Awáyé má ṣe rere. Èyí olórí burúkú ọmọ èèyàn ya wèrè, ìkíní ya wèrè, ìkejì ya wèrè, ìkẹta ya wèrè, ìkẹrin ya wèrè, àárín wọn ti kú. Ó ṣèkíní ó lulẹ̀, ìkejì lulẹ̀, ìkẹta lulẹ̀, ìkẹrin lulẹ̀. Kò sí nǹkan kan tó fẹ́ gbé fún ẹjọ́ orí burúkú lọ. Awáyé má ṣe rere, lórí burúkú ẹni òfò wà kí danidani. Èmi ń bí àwọ̀ òráyè títì ẹ. Àwa máa máa fún ẹ jẹ ní inú funfun jẹ táwa ń fún ẹ jẹ ló ń fún wa ní dùnú. Fún pa ṣe ń fún ẹ jẹ yìí, ó dàbí tẹ́rápì ni. A bá ti gbé sí ẹ lórí báyìí, olórí burúkú akídanidání, ọjọ́ tó ti dáyé o ò gbaṣu ìyàwó, o gbẹran ìyàwó, kí làlùbáǹsì ẹ? Ó dà, kí ló wálé ayé wá ṣe? Kí ló wálé ayé wá mú ẹ sábọ́ọ̀dù? Mo ní kí làwọn ẹgbẹ́ ń ṣe tó o bá wọn ṣe? O ò bá wọn kọ́lé, o ò bá wọn ra mọ́tò, o ò bá wọn lọ́kọ, o fi bàbá ọmọ ẹ̀ṣẹ̀ sí. Ìkan wà ní kinní tó ń jẹrà, bá mi send ẹ̀ sínú àǹkárá yìí. Ṣé n fi nọ́mbà ẹ̀ pè ẹ́? Ẹ já gbọ́ kí lẹ́sàbọ̀dù ló ṣẹlẹ̀ sọmọ òun jàre. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń gbọ́, mò ń gbọ́. Kí ló ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀? Mò ń gbọ́. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Sọ̀rọ̀ sókè, olórí burúkú.
Ìyá àkọ́bí mi obìnrin, wọ́n ló gbé Thomas wálé.
Ẹ irú iṣẹ́ wo ló ṣe?
Wọ́n ló gbé jọ àṣejọ́ kì ní Thomas.
Kí ló sọ? Kí ló sọ? Kí ló sọ? Kí ló sọ? Kí ló sọ?
Ìyá àkọ́bí mi obìnrin, wọ́n ló gbé Thomas wálé. Wọ́n ló gbé jọ àṣejọ́ kì ní Thomas ọ̀nà tó ń mú gbó. Ìgbáyà àwọn méjèèjì. Ẹ mọ̀ pé tó bá ń ta.
Ṣẹgbọ́n kí lẹ sábà sọ pé ó ṣẹlẹ̀ sáwọn ọmọ òun? Ó láyé wọn bàjẹ́ bí yẹn ń rí. Kí lẹ sábà sọ pé ó ṣẹlẹ̀ sọmọ òun? Kí ló ṣẹlẹ̀? Láyé àwọn ọmọ òun bàjẹ́. Ṣé irú olórí burúkú yìí, irú wọ ìlú fẹ́ sọ̀rọ̀? 20 kí la wà náà?
Ó gbọ́ pé o ò gbẹ̀kọ́ ilé, o ò gbẹ̀kọ́ ilé.
Ìwọ gbẹ̀kọ́.
O ò gbẹ̀kọ́ lọ́dọ̀ yìí ẹ̀rọ.
Olórí burúkú, ó gbẹ̀kọ́ ló ń ba lọ́ba lọ́ba jẹ́. Ó gbẹ̀kọ́ lódò olórí burúkú sí social media. Ẹ̀sìn tẹ̀ ń ṣe nílẹ̀ Yorùbá, disaster ẹ̀ ló ti ń ṣẹlẹ̀ yẹn. Orí burúkú tẹ̀ ń filẹ̀ Yorùbá ṣe, disaster ẹ̀ ló ti ń ṣẹlẹ̀ yẹn. Ìwọ gbẹ̀kọ́ ló tàjò gbé sájò. 40 years in Dublin, nothing to show off. The only thing tó máa ń brag nípa ẹ̀ ń fọ́lé kiri. Awo tìjẹ́ panla tìjẹ́ tẹ́jọ́ ń fọ́lé. Olórí burúkú, ọmọ ọmọ ọ̀ràn kíran asiniwáyé, ọmọ olórí burúkú. Ó sọ fún wa pé London dùn gbà tó bẹ̀rẹ̀ iṣẹ́. Ó sọ fún wa, ó sọ fún wa pé London dùn. Ó sọ fún wa, àbó sọ fún wa onígbà tẹ̀ ń jalè kiri ní London dùn. Olórí burúkú akídanidání yóò fò.
Sọ àgbàlagbà ló dákẹ́ fọmọdé.
Ọlọ́run á ba tiẹ̀ jẹ́. Ìwọ níṣẹ́ tó ń ṣe ń bí àwa tá à ń ṣiṣẹ́ rè àdẹ̀ní dákẹ́ fún ẹ. Ọ̀lẹ ní ẹ, ọ̀lẹ bastard, olórí burúkú awáyé má ṣe rere. Kí ló dé tí wọ́n ṣe lọ fọmọ kékeré initially? Kí ló lọ fọmọ kékeré fún? Tó bá yẹ pé mi ìnà yẹ ẹ fọ́ lójú, olórí burúkú akídanidání ẹ, bóyá àbá ti sá wọlé báyìí, ọwọ́ mi wá dùn yálà yẹ ẹ, ó wá lọ́mọdé ló ń dákẹ́ fá. Ṣé òjú mi lọ ni? Olórí burúkú akídanidání, èmi tí mò ń bọ́ ẹ, èmi tí mò ń fún ẹ lóúnjẹ. Awáyé má ṣe rere, olè alápá má ṣiṣẹ́. Bó ṣe rí sí màmá lẹ́kọ̀ọ́, ayé ẹ̀ ti bàjẹ́. Bí ẹ ṣe lọ post wípé ẹ á support foundation, olórí burúkú tí mo bá pọ̀ òun nìkan send owó yẹn sí. Olòṣì akíkanjú òtòṣì, olórí burúkú atókù márùn atókù mákùn amọ̀nàrún má lọ aláyé kọ̀ bíi jíà Bedford. Olórí burúkú, Ayé ẹ̀rún jẹ́gẹ́ bíi mú dánfó tó lọ kó sábẹ́ tírélà. Aṣòṣì mámọ̀, olórí burúkú, ayé ẹ̀jẹ̀ rà bí orí ẹran tó ń gbé lọ sóríta. Ìwọ táyé ń ṣe, ìwọ táyé mú, ṣé ó dá at your age kó má ní nǹkan kan oríire kankan tó lè fi yangàn? Olórí burúkú, anybody tí ò bá ti fún ẹ lówó, àfi kó bá wọn lórúkọ jẹ́. Ọlọ́run á ba tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ. Ọlọ́run tó ba tiẹ̀ jẹ́ ò ní rántí tún ṣe. Olórí burúkú, olùyà ẹni òfò, awáyé má ṣe rere, olòṣì, olórí burúkú, olòṣì.
Nígbà tí mo dákẹ́, ṣo dákẹ́, olórí burúkú.
Ọlọ́run á ba tiẹ̀ jẹ́. Olórí burúkú ni Tina Ògúnbàwò tó máa ṣọ̀fọ̀ gbogbo ọmọ Jaden Joy àti Jessica tó máa ṣọ́kú lójú Tina Ògúnbàwò. Olórí burúkú, awáyé má ṣe rere. A lè dákẹ́ fún ẹ, ìwọ ló máa lọ. O lè ní ẹ lọ wáṣẹ́ ṣe. Olórí burúkú, awáyé má ṣe rere. Òun tewé, òun tegbò. Olórí burúkú, amuson dogs á lọ atagúngún mọ́, á máa tà fáwọn èèyàn. Fún wa léèyàn kan tó tara ẹ̀ bímọ. Olórí burúkú, akídanidání, awáyé má ṣe rere. If e easy, may you run am now. Tó bá yẹ kó dùn ṣe ò ṣe ṣiṣẹ́ ṣàṣeyọrí. Olórí burúkú, olòṣì, olórí kòǹsílẹ̀, olórí burúkú. Ó dá orí dùn gbẹrẹ bí ọmọ ebólo, á ṣí èrè pàtàkì. Ó dàbí ẹja tó ń gé sínú ṣáwá ẹ, inú Titus, inú géṣà. Olórí burúkú, ẹ bó ṣe rí rádaràda, ìkejì ajá. Olórí burúkú, bàbá ẹ ló de táìbí ìjàpá yìí. Bàbá òfò, bàbá ànújẹ́, bàbá àbànújẹ́ tó yẹ kó ti mú ẹ lọ sí ròdù Ìbàdàn kí mọ́tò ti gorí ẹ fọ́ dànù. Lórí burúkú ọmọ.
Wọ ẹ, orúkọ ẹ ti bàjẹ́, èyí ò lè jẹ́.
Ẹ ó máa bàjẹ́, á bàjẹ́ lọ́dọ̀ yìí. Blackmailer, orúkọ ẹ ti bàjẹ́. Nínú orúkọ èmi àtàwọn client ẹ tó lọ lù yàn jìbìtì, ta lorúkọ ẹ bàjẹ́? Nínú orúkọ èmi àtàwọn client ẹ tọ́lọ́pàá gbé wanted sí, ta lorúkọ ẹ bàjẹ́? Nínú orúkọ èmi àtàwọn client ẹ tó gbó lọ́wọ́ wọn, tẹ́ ẹ talẹ̀ fún, tẹ́ ẹ allocate ilẹ̀ fún, ta lorúkọ ẹ bàjẹ́? Inú orúkọ mi àtọmọ ẹ tó sọ fún wa pé John Key ló fẹ́, bó bá yẹ gbogbo àwọn ọmọ ẹ jẹ́, orúkọ ta ló bàjẹ́? Olórí burúkú, akíkanjú, òtòṣì, awáyé má ṣe rere, ìwọ tán ti fi rúbọ. Olórí burúkú, orí rádaràda bí ọbẹ̀ ọlọ́kà, ṣọwọ́ bí ọwọ́ ọ̀nàkì. Olórí burúkú, ṣàyà bí orí fáànù, ó dàbí áńgá yíbò. Orí rádaràda, gbogbo òbó ti gíràn, gbogbo inú ibi tó ń sùn, inú bẹ̀rẹ̀ grand tó sùn tó pè nílé. Olórí burúkú, ó lọ ra ẹni ó fi borí chia ẹni kò rówó ra chia. Olórí burúkú, akídanidání, orúkọ ẹ bàjẹ́. Lórí burúkú, awáyé má ṣe rere, ẹni òfò, ẹni ìbànújẹ́. Á bàjẹ́ lójú tiẹ̀, á bàjẹ́ lójú àdótòṣì, á bàjẹ́ lójú ẹ̀yin olórí burúkú blackmailer. Ìgbà tẹ́ ẹ̀rí kankan ṣe, aṣọ òsí lọ́rùn yín, góòlù ẹ̀rí lò, owó oúnjẹ ẹ̀rí jẹ, iṣẹ́ ẹ̀ ní, á bàjẹ́. Wọ́n bá lórúkọ èèyàn bàjẹ́, ọmọ pé wọ́n gangan tiẹ̀ bàjẹ́, ayé ẹ̀ bàjẹ́. Ẹnu ara ẹ ló fi sọ́nsìn jẹ́ àtúngbọ́. Ẹ gbọ́, kí ló sọ fún wa ń sìn? Ìwọ ló kúkú sọ, ìwọ ló sọ fún wa. Ẹ gbọ́, ẹni tó sọ páyé èèyàn kan bàjẹ́, ẹ wá gbọ́ lórúkọ òun bàjẹ́. Olórí burúkú, ó rí recognition tán fún mi. Àwọn party mo tún gbé síta nìyẹn o. Èmi tí mò ń gbowó kí n tó lọ sí event, o ò ní jẹ́ èèyàn tó máa fi ṣán. Olórí burúkú, ẹ̀yin èèyàn, ẹjọ́ ẹ bá wa gbọ́, ká ní tí ẹ bàjẹ́ inú Tina àkọ́bí Ẹsábọ̀dù àti gbogbo ọmọ Ẹsábọ̀dù. Ẹ gbọ́, ẹ máa gbọ́.
Ẹ mọ̀ pé tó bá ń tagbó, tó máa gbé baby sí, tó máa gbé baby sí inú mọ́tò ọlọ́pàá, ò lè dá wọn dúró. Bí ìmọ̀ kó kọ́ ló ń gbé igbó mú.
Ó ní mọ̀.
Ọmọ pé 16, ó da gan nìkan.
Ẹ gbọ́. Ẹ gbọ́, sọ̀rọ̀ sókè, olórí burúkú, ọlọ́run bíi ọrùn jìráàfù, awáyé má ṣeré, very dirty.
Èyí àkọ́bí mi obìnrin. Wọ́n ló gbé Thomas wálé. Wọ́n ló gbé jọ àṣejọ́ kì ní Thomas. Ọmọ tó ń gbó. Ìbáyà àwọn méjèèjì.
Ẹ̀hẹ́n. Àwa lórúkọ ẹ bàjẹ́ nú èmi àtàwọn ọmọ àtọmọ ọmọ ẹ, àwọn ọmọ ẹ méjèèjì, Junkie Nation, ẹ̀sà junkie. Àbí olórí burúkú Thomas yẹn wà tí ẹjọ́ mu gbó kọ́ ni? Ebi ibi gbó ló ti rape Tina. Ìwọ àti Tina jọdọ pa ni ó jọ kó padà hang. Ó wá ń sọ fún wa pé orúkọ èèyàn kan bàjẹ́. Téèyàn gidi kan bá fẹ́ ṣe nǹkan rere, Lizzy Anjorin is a necessity. Àbí tó bá fẹ́ ṣe party, tó bá ríru Lizzy ń bẹ̀, ṣé ni ò ní dùn? Àbádọ́ tòṣì ló fẹ́ pè wá party ẹ̀. Àwọn party táwa bá lọ rú, àwọn àdó tòṣì yẹn ò lè wọlé. Wọ́n ti bà gbogbo ilẹ̀ jẹ́. Olórí burúkú, ẹ bá máa ń rí yín, gbogbo orí burúkú ibo lẹ́ lọ́tẹ́ ẹ jẹ́yàn gidi. Olórí burúkú, ẹ tún sọ fún wa ká wá dáwó, ẹ̀yin ò fẹ́ kinní kan mọ́. Àwọn ẹgbẹ́ bẹ́gà, Àwọn akíkanjú òtòṣì, àwọn olòṣì, àwọn ẹgbẹ́ oníhòòhò. Ta lórúkọ ẹ bàjẹ́ nú èmi àti yín? Ẹ̀yin olè ọ̀lẹ, ẹ̀yin tẹ́ expenses yín pọ̀ ju income yín lọ, ẹ̀yin òtòṣì, olórí burúkú. Ta lórúkọ ẹ bàjẹ́ nínú èmi àti ẹ? Ọmọ ẹ ló sọ tún ẹ yẹn. Àkọ́bí ẹ jọ̀ǹkì ló gbé wálé, ó dẹ̀ fún gbogbo ọmọ ẹ ní kókè mu, ayé gbogbo wọn bàjẹ́. Ó ní jẹ́ èèyàn, orúkọ bàjẹ́, ó rí gbogbo recognition. Lórí burúkú, olè awáyé má ṣe rere, ọ̀lẹ òṣì.
Láti views lórí orúkọ ẹ̀.
Kí ló sọ?
Kò sí viewers lórí orúkọ ẹ̀.
Ẹ kò sí olórí burúkú àmọ́dún ẹ̀ ń gbà tán flag yín. Kò sí viewers lórí orúkọ olórí burúkú. Ìwọ òye bọ́ sórí social media kó máa ṣe profile package fáwọn èèyàn, àbí kẹ́ ẹ bà orúkọ àwọn èèyàn jẹ́. Gbogbo àwọn tẹ́ ń bá lórúkọ jẹ́, àwọn lápàdé ń pa tí ń jẹta ẹ̀ tó ń dúwẹ̀ tí gbogbo wọn ń ṣe rere. Ìrandíran ẹ, olórí burúkú, ọmọ ẹ mélòó ló lè ṣe orúkọ bẹ́ẹ̀ táwọn èèyàn máa kú lọ bẹ́ẹ̀?
Orúkọ Esabod ń já viewers fún ẹ.
Orúkọ olórí burúkú, orúkọ olè, olè ajálẹ̀ tìjẹ́ panlá. Orúkọ Esabod ló ń já viewers fún. A máa wò ó, ẹ̀mí ò ní gùn, ẹ̀mí ẹ̀fọn ń gùn, ó máa ṣorí burúkú kú ń bì báyìí. Àwáyé má ṣe eré beggar nation, àwọn ẹgbẹ́ òtòṣì, olórí burúkú. Bísí tó ló fẹ́ pè ní bí wọn ló ẹgbẹ́ yín jọ sẹ́ẹ̀tì ẹ̀ ọ̀pù ni wọ́n á ba tiẹ̀ jẹ́ lóṣì.
Ọ̀tọ̀ lẹ́ni tó máa bú ẹ, Esabod wa máa dárúkọ.
Ọlọ́run á ba tiẹ̀ jẹ́. Ayé tí àwọn èèyàn dín sìn, wọn ò gbọ́ bó ṣe sọ pé àwọn ọmọ ẹ ti ṣorí burúkú. Wọn ò gbọ́ bó ṣe sọ pé o ti ṣorí burúkú, pé o ti gbọ́mọ sí. Àwọn èèyàn ò gbọ́ bó ṣe sọ. Olórúkọ àwọn ọmọ ẹ ti bàjẹ́. Èmi ṣé mo fẹ́ jọ̀ǹkì, àbí mo mú gbó, àbí mo mu sìgá, àbí mo ń lọ club, àbí mo ń tọrọ kí bára kiri, àbí mo ń pèèyàn lóṣòdì àti mo ṣe pé kí wọ́n bá ń san school fees ọmọ tó? Ta lórúkọ ẹ bàjẹ́ nú èmi àti yín? Àbí mo ń tọrọ owó oúnjẹ kiri? Kò ní ṣe mo ń tọrọ owó oúnjẹ kiri? Àbẹ́rí mi ń pa tí mo bẹ́ náà sì sìgá gbà wù, àbí mo mu gbó, àbí mo bẹ̀ sí ní ferúkú Oṣòdì ṣe pa ẹ ṣe bígẹ̀? Ẹ̀yin onídọ̀tí, ẹ̀yin òtòṣì, kéèyàn tó didi, kí lorúkọ ẹ̀, kó máa pèèyàn lóṣòdì, pèèyàn Mushin fowó oúnjẹ, kọ́mọ owó oúnjẹ ẹ̀ lè ṣiṣẹ́. Lórí burúkú, akídanidání, awáyé má ṣe rere. Imagine, ẹ̀yin olórí burúkú òtòṣì, tẹ́ rọra yín pin, tẹ́ rọra yín pin. Ẹ̀yin lẹ ń pé èèyàn kan bá èèyàn kan lórúkọ jẹ́. Àwọn olówó ń ṣe party, àwọn olówó ń ṣe party, oní èèyàn kan orúkọ ẹ̀ bá Ọlọ́run á ba tiẹ̀ jẹ́. Lórí burúkú játijàti. Ó rí àwọn ibi tó ti máa ń rí mi ni. Àwọn ò ṣe fake life oye, àwọn ò ṣe fake life. Tá bá jáde, a máa jáde tán ni. Ó lọ price iṣẹ́ tó wà lọ́rùn mi pẹ̀lú ọwọ́ mi. Ṣé kí n fún ẹ ní estimation ẹ̀ papọ̀? Ṣé kí n fún ẹ ní total gram ẹ̀? Ìwọ náà wo iṣẹ́ irun ọwá ni. Lọ́wọ́ ọwọ́ mi, lọ́wọ́ complete ọwọ́ mi, lọ́wọ́ aago tí mo dè mọ́wọ́, kó wo price ẹ̀. Ọlọ́run máa ba tiẹ̀ jẹ́, ìyẹn lórí burúkú. Ẹni tẹ́ pé tó bá fẹ́ lọ party, n tó máa wọ̀ sára gan máa lé ní 150 million. Wọ́n sọ fún wa pé orúkọ ẹ̀ ti bá ò ní ṣoríire, ó máa ṣorí burúkú kù ní ẹ̀sà nọ́ọ̀tì wa àtàwọn olórí burúkú àdó tó ṣì, àwọn group of beggar yín, lórí burúkú olòṣì. Abẹ́ máa gbọ́ wọn tó ń sọ lórúkọ òun ti bàjẹ́, olòṣì.
Mo sọ fún ẹ wípé tí mi ò bá bá tiẹ̀ jẹ́ lórí social media, mo ń sọ on camera mi.
Ṣáyé títí ẹ̀ dáa kó tó ba tèèyàn jẹ́. Oní tó bá ba tèmi jẹ́, kí ló fẹ́ fi ba tèmi jẹ́? Ṣé o kàwé? Ṣé o kọ́ṣẹ́ ọwọ́? Ṣé o ní business? Ìwọ títí tiẹ̀ ti bàjẹ́, báwo lè fẹ́ ba tèèyàn jẹ́? Olórí burúkú ni ẹ o. Ìwọ náà ló sọ́nsọ́ ní ayé àwọn ọmọ ẹ ti bàjẹ́. Ṣé wọ́n táyé àwọn ọmọ ẹ ti bàjẹ́, báwo lè fẹ́ ba tèmi jẹ́? Èèyàn mélòó ló tún tiẹ̀ ṣe? Èèyàn mélòó ló tún tiẹ̀ ṣe? Tó bá fẹ́ ba tèèyàn jẹ́, owó náà fi ń ba tèèyàn jẹ́. Kò ń ṣorí burúkú tí wọ́n ń ṣe kiri yẹn, kò ń ṣẹ̀sìn tẹ́ máa blog àwọn èèyàn, máa stalk àwọn èèyàn, máa ṣorí burúkú kiri náà fi ń ba owó náà máa fi ń ba tèèyàn jẹ́. Orí party tí mo lọ níjẹta, mo bà ti yín jẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Orí àwọn photoshoot mi yẹn, mo bà ti yín jẹ́ nìyẹn. Ṣọ́ra àwọn photoshoot mi yẹn, tẹ́yìn bá fẹ́ claim pẹ́ súnmọ́ mi, ẹ̀yin náà ẹ ṣe kan. Ẹ kọ́kọ́ bẹ̀ lórí Judith Purse, àbí tẹ́tẹ̀ bẹ̀ lórí diamond kékeré kékeré, kó tiẹ̀ jẹ́ single line, kó jẹ́ dáyà. Àbẹ́ kọ́ béèrè lórí wristwatch. Ẹ kọ́ bẹ̀rẹ̀ yẹn la máa fi mọ̀ kó bá tèèyàn jẹ́. Ìwọ olórí burúkú, awáyé má ṣe rere. Ìwọ olórí burúkú, ìwọ fẹ́ bà tèèyàn jẹ́, wọ́n títí ẹ ti bàjẹ́.
Ìwọ tọ́lọ́run ò gbàdúrà ẹ, Ọlọ́run ò gbàdúrà ẹ lórí ayé ara ẹ, kò gbàdúrà ẹ lórí ọmọ, kò gbàdúrà ẹ lórí ọkọ, kò gbàdúrà ẹ lórí iṣẹ́ ẹ. Ìwọ tọ́lọ́run ò fọjọ́ kan gbàdúrà ẹ, ìwọ fẹ́ bà tèèyàn jẹ́. Ìwọ ọ̀lẹ, o fẹ́ bà tẹni tó ń ṣiṣẹ́ jẹ́. Ìwọ olè, o fẹ́ bà ẹni tí ó ń ṣiṣẹ́ jẹ́. Ìwọ oníbàárà, o fẹ́ bà ayé ẹni tó ń fún ẹ lówó jẹ́. No be juju be that. O ò lọ́pọlọ ni. Coming online saying o máa bà tiẹ̀ jẹ́ sẹ́ láti 2020, láti 2020 àbí 2021, àbí olùfẹ́ bà tèmi jẹ́ láti 2021. Mo fi ẹ̀kọ́ shopping mall, estate kìíní, ìkejì, kẹta, orí ìkẹrin la wà. O dẹ̀ tí rí mo ti bá tiẹ̀ jẹ́ beyond repair. Olórí burúkú tí náà ògùn bá ń wá wáyé má ṣe rere. Okó rọ́bà ló tán, okó rọ́bà yẹn gan kò rí tàtàn. Ṣe bó okó rọ́bà yẹn ló mú rúrùn kúrùn tó bẹ̀ sí ní jẹ́ tó ń kí bòbò. Ọmọ ẹ ta ilẹ̀kẹ̀ waist bead kò rí ta. Jẹ́ ká wo capital ọmọ ẹ, ṣọ́ọ̀bù wo lọmọ ẹ wà, school wo lọmọ ẹ lọ, oríire wo lọmọ ẹ ṣe, orí burúkú lọ. Hours tó yẹ kó lọ fi mójútó àwọn ọmọ ẹ ló fi ń ṣòṣì táwa fi ń lògbò àtògbò àwọn ọmọ lórí burúkú. Ẹ joining all of them together, they can't avoid it. Tèmi sọ nation ilé ìkẹ́. O fẹ́ bà tèèyàn jẹ́. Ìwọ táyé ọmọ ẹ ti bàjẹ́, ìwọ fẹ́ bà tèèyàn jẹ́. Ṣé bíbi tó ti ń kojú bọ cases àwọn ọmọ ọlọ́mọ kiri láyé àwọn ọmọ tiẹ̀ ti bàjẹ́. Èyí olórí burúkú Anna ọmọ ẹ yẹn kọ́ ni Starboy ń dó nínú mọ́tò. Ṣé bí ìgbà tó ń dú ọmọ ẹ Anna nínú mọ́tò, tó ń yọ ilé ọmọ ẹ lé lọ́wọ́, ó wà lórí show, òun ṣe show fáwọn èèyàn. Àbọ̀ máa ṣe show fáwọn èèyàn. Òun ṣe show, òun ṣe show fún Lizzy. Lórí burúkú, ó ti gbó nígbòkúgbó, ó ti rí kàngẹ̀kàngẹ̀ at 50 something. Àwọn ìyá Adébímpé gan tẹjọ jẹ, ìyá Adébímpé gan tún jù ẹ lọ lọ́jọ́ orí. Ìyá Adébímpé sì dúró ore, ìyá Adébímpé sì dúró ore. Tó bá wo skin ìyá ìbò ìfẹ́ tó bá bí àyè fine. Olórí burúkú, ìwọ fẹ́ bà tèmi, tí bàbá tiẹ̀ jẹ́, kí ló fẹ́ bà tèmi jẹ́? Kí ló wà lọ́wọ́ ẹ̀? Ṣówó ló wà lọ́wọ́ ẹ ni? Àbógo ló wà lára ẹ̀? Àbóríire ló wà lára ẹ̀? Ìwọ olórí burúkú, awáyé má ṣe rere. Wọ́n tẹ́ pé gbogbo èèyàn tó súnmọ́ ẹ láyé wọ́n ń bàjẹ́. Kò sẹ́dá tó súnmọ́ ẹ táyé wọn ò bàjẹ́. Àwọn àdótòṣì orí pé ìgbà tán dọ́dọ̀ ẹni tí wọ́n tán. Kò sẹ́ni tó súnmọ́ ẹ, lọ mójútó rẹ. Wọ́n ti lò ẹ́ sábọ́ọ̀dù. Kò sẹ́ni tó gbádùn wá sọ́dọ̀ ẹ táyé ò bàjẹ́ kọjá rìpí ẹ̀. Ẹni tí ò gba wanted by police rí, ìgbà tán dọ́dọ̀ ẹ̀ náà gba wanted by police. Wọ́n lẹ̀ káàkiri àgbáyé ni, wọ́n tún gbé sórí Google, wanted by Nigerian police. Níbi tó rí burúkú bẹ́ẹ̀ múlẹ̀ dé. Àwọn olórí burúkú tó ń tẹ̀lé ẹ, gbogbo àwọn tó gbádùn fún ẹ, gbogbo wọn láyé wọn ti bàjẹ́ lẹ́ni tán jẹ́ nǹkan kan mọ́. Èyí olórí burúkú tó wà ń bàdàn tẹjọ́ ń pẹ́ran ẹlẹ́dẹ̀ jẹ, ebẹ́ jọ ń gbowó olówó ni. Ebi tẹ bá ti bá yé àwọn èèyàn tẹ ti bàjẹ́ tán, wàá máa sọ wípé ẹ kó lọ yanjú ẹ, wọ́n ń pè ẹ́, of which ẹjọ́ ń pin ni. Ìwọ ló fẹ́ bà tèèyàn jẹ́. Mo ìwọ ló fẹ́ bà tèèyàn jẹ́. Èyí olórí burúkú tẹjọ́ ń pín ẹlẹ́dẹ̀ jẹ, kò rówó ṣiṣẹ́, gbowó olówó, sọ náà ìdí kọ́bọ̀, sọ tọrọ di kọ́bọ̀. Ẹ wá dáwó, ẹ fi gba wọn kọ́bọ̀. Àtijọ́ tó lórí burúkú tẹjọ́ ń pín lẹ́dẹ̀ jẹ, èyí olórí burúkú á tó wá máa pe Jésù lẹ́yìn tó ń ba yé èèyàn jẹ́, fi ba promote orí burúkú ẹ̀. Gbogbo yín tẹ́ lọ ń dá owó fún yín tó wà ń bàdàn yẹn, ẹ pín nínú èpè àti ègún. Ẹ pín, àwọn ọmọ yẹn á pín ègún ìkorò. Àdàbí tẹ́ bá lè gbarú ẹ̀ pé kọ́ máa ba tèèyàn jẹ́ níbì kan, kọ́ wá máa lo owó, kọ́ máa ba yé yín jẹ́ àbáyé ọmọ yín, kọ́ wá máa fi ṣèpolówó, kẹ́ wá máa lọ dáwó síbẹ̀. Gbogbo yín pátá tẹ́ ń gbé advert fẹ́ sábọ̀dù, àtẹ̀yìn tẹ́ lọ́ ń patronize àwọn tẹ́ sábọ̀dù gbé polówó fún, ẹ jẹ́ koro tọmọtọmọ yín. Àdàbí ni ó jẹ́ òjèpè. Ẹ mọ nǹkan tó ń pè légùn ni, ẹ mọ nǹkan tó ń pè ládàbí. Ẹ sọ́fà. Ṣé bórí burúkú yẹn náà ló bá yín tẹ́ fi dáwó lẹ̀ tán fún yín nílẹ̀? Ṣé bẹ́ẹ̀ rí tẹ́ sábọ̀dù fi ń polówó, ẹ tó lọ dáwó lẹ̀ síbẹ̀? Abẹ́ẹ̀rí tó fi ń polówó. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ègún tó máa wà lórí àwọn ọmọ yín á wọ̀sì ju títí orí títí ń gangan lọ. Ẹ̀rí bí ẹ̀rí tẹ́ sábọ̀dù ń ṣe náà, àbí ẹ̀rí tẹ́ sábọ̀dù ń ṣe, àbí gbogbo àwọn tẹ́ sábọ̀dù ń lọ fún, gbogbo àwọn tó ń blog yẹn ṣọ́ọ̀ṣẹ̀ yìí, ẹ mọ̀ wọ́n one on one. Ẹ mọ̀ nǹkan tó ń pè légùn, ẹ mọ̀ nǹkan tó ń pè ní èpè. Ẹ bá mọ̀ tó ń pè légùn, ẹ bá mọ̀ nǹkan tó ń pè ní èpè, ègún ló wọ̀sì jù. Kí ní àdàbí tá a máa ṣe yẹn, kí ní ẹ ló wọ̀sì jù. Tó bá fẹ́ mọ bí kíní yẹn ṣe ń ṣiṣẹ́, wo 2019, 20, wá wo 2024.
Ó yẹ kó lè feel ẹ̀, kó lè mọ nǹkan tó ń pè ní ègún àti èpè.